Hi there, good morning, good afternoon, and good evening to you. That actually depends on your location and from wherever you watching me from right now. God bless you for joining me once again. You know what we do on this platform is that we update you with issues, things that actually fly around the space of social media. That is what we do, and I want to welcome you again for another update. Yes, guys, let's go there. Yes, justice for Mohbad. Yes, still on the justice. People are still talking about it. People are still analyzing things about Mohbad. People are still bent on the fact that justice must be given to Mohbad. Yeah, Bukky Jesse is all out again, and this time around, he went so hard on a lot of people. She went so hard on a lot of people about Mohbad and how and what they did about the justice for Mohbad. And she talked about Oriyomi Hamzat. All of us, we know the contribution and how Oriyomi Hamzat did in the Timothy Adegoke's matter. And she said she expected Oriyomi Hamzat to do the same about Mohbad case. Why did Oriyomi Hamzat actually withdrew from justice for Mohbad? You know, Oriyomi Hamzat personally said he signed out of justice for Mohbad, and with the reason that is best known to him. Now, Bukky Jesse is out again to expose a lot of secret about that, and she actually called Oriyomi Hamzat out that he did not do well about justice for Mohbad. We are going to hear the secret why Oriyomi Hamzat signed out of that case. Bukky Jesse is out to give us the secret behind that. And she also spoke and analyzed things about Iyabo Ojo confession, Wunmi confession, and the rest of them. So those are the things Bukky Jesse actually came out to say in this particular chat. So, guys, I want us to go and listen to the full details from Bukky Jesse herself, all what he said, the accusation against Oriyomi Hamzat and the rest of them. So, guys, let's go there. God.
Ẹ bá mi pé ẹgbẹ́nu sí mic kó wọlé lórí kóòtù àṣìpàtẹ ní ẹgbẹ́nu sí mic ní ẹjọ́ kan. Ẹ bá mi pé ẹgbẹ́nu sí mic kó wọlé wá. Moderator, host, okay, àwọn host mo fẹ́ kílẹ̀ nǹkan. Gbogbo host tó ń support justice, they are intelligent, they are articulate, they are worded. Wọ́n ṣe àwọn literate platform, àwọn dáwókú nation. Ọ̀nà tó ti ń mu sí wọn lórí lánàá kan dáwó fún spending. Ah, bàbá Kórèdé olè, bàbá Ìjẹ̀ṣà ló wà nínú ibi tó ti mọ́ yẹn. Bó ṣe dá gbowó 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 náà ni pé òun fẹ́ gba sáànù fún NGO, òun fẹ́ gba sáànù fún bàbá Ìjẹ̀ṣà. Ó ti di gorilla sínú prison. Ó tún ti ń sáìkì wọn, ó ti ní kán wá dáwó fún spending. Ẹ lọ dá, ẹ sọ reason tẹ́ fẹ́ fi dáwó fún spending. Spending kan ló máa kówó fún o. Ìwọ tó bá fẹ́ fún spending lówó, spending account o. Bàbá Kórèdé, àpò ẹ̀ ló máa kówó sí o. Inú NGO àtọ̀gá àwọn illiterate platform, wọ́n jọ ń ṣàpapín ni o. Bó bá dáwó kan, ó dá sápò ààrẹ. Àbí ìgbà tó rí pé kò síbi táwọn èèyàn tó ti fẹ́ dáwó mọ́, spending ló tún gbé wá sí pé kán máa dáwó fún. Abẹ́gbọ́, spending ló tún gbé wá sí kán máa dáwó fún. Ó ti rí pé kò síbi tó ti máa gbowó mọ́, spending ló tún gbé wá báyìí kán tún máa dáwó fún. Ẹ gbà wá lọ́wọ́ lọ́wọ́ Akórèdé mi. Daddy is coming back for you, daddy is coming back for you. Ó wá ń làágùn bí Christmas goat. Èmi náà wà pé mo nice. Now, bone of contention gọ́gọ́ mo fẹ́ lọ yìí. Ṣe ti bá mi pé moderator, ẹ bá mi tag gbẹnu sí mic kó wá gbẹnu sí mic lórí kóòtù àṣìpà. Mo fẹ́ gbé yín padà ní o. Every of Ashana's chats la máa analyse. Ẹ jẹ́ kí n padà lọ. Máa pe best caller náà kó wá sọ̀rọ̀ tí n bá ti play tán, tí n bá ti play chat nǹkan tí mo fẹ́ play tán. Mo bring mind yín wá sí nǹkan kan ni o. Ṣe ti gbọ́? Ẹ má bínú, kò ṣe pé mo waste time mi. Yeah. One minute.
Yeah. Now, nígbà tí Mohbad kú, when Mohbad died 2003 September, yeah, ṣé ń gbọ́? When Mohbad died 2003 September, after a week, when 2003, yeah, thank you. Oh, 2023, sorry, sorry, ẹ má bínú, sorry, 2023. After a week, Oriyomi came out without a proper investigation. Ṣé ń gbọ́ mi? Gbogbo èèyàn tó mọ̀ mí lórí platform yìí, ẹ mọ̀ pé tí n bá, even tí n bá accuse èèyàn wrongly, I always come out to correct myself. And if any need be for me to apologize, I apologize. I'm not too big to say sorry. When I make a mistake, I come out to say sorry. Am I communicating? But that is not the bone of contention. Now, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ báyìí. When Mohbad died, yeah? Oh, auntie, auntie, kò ṣe nǹkan tí mo ní kẹ́ fún mi lẹ fún mi yìí. Mo ní ìdí nǹkan kan. Yeah, mo ti rí. I'm going to play something this morning. When Mohbad died, Iyabo Ojo came out and stated that Naira Marley ló pa Mohbad. As a matter of fact, ó pe ọba aládé mi ń jọ yẹn tó fún mi lóyè èyí ọ̀tún ọ̀fikàtẹ̀. Ó ní Elégùṣì, ẹ lè sọ pé ẹ mọ̀ Sam Larry. These are our words. I'm gonna play it. Ó ní Elégùṣì, ẹ lè sọ pé ẹ mọ̀ Sam Larry. Ó ní Naira Marley ó mọ̀ pa ikú ọmọ yìí. Ṣé ń gbọ́ mi? Ẹ má gbàgbé pé ìgbà tó wà ní ìgbà tí Daddy Freeze tó kọ́kọ́ ṣe interview, Bàbá Jẹ́gẹ́jẹ́gẹ́ aka ọkọ Ṣẹ̀pẹ̀tẹ́rì, ó ṣe interview kan pẹ̀lú Daddy Freeze. Gbogbo ẹ̀ ni mo máa gbé wá fún yín lọ́la, mo ò ní time ni. Bàbá Jẹ́gẹ́jẹ́gẹ́ said, and I quote, ó ní Mohbad bá wọn sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa music company ẹ̀ àbí nípa Naira Marley. Mo wá fẹ́ unravel nǹkan kan láàárọ̀ yìí. Ṣé nǹkan tí bàbá Jẹ́gẹ́jẹ́gẹ́ sọ àti nǹkan tí Ṣẹ̀pẹ̀tẹ́rì sọ, ṣé wọ́n form ẹ̀ ni? Because tí gbogbo yín bá rántí, àti ilẹ̀ ni mo ti sọ pé Naira Marley, ẹ lọ bá mi mú fídíò bí tó ti na Mohbad àbí fídíò bí tó ti ṣe nǹkan burúkú fún Mohbad wá. Tí ìbá ṣe ṣò fún Naira Marley, kẹ́ pè mí lọ́mọ àlè. Mo wá ń béèrè láàárọ̀ yìí because Naira Marley ò sínú picture yẹn. Gbogbo yín dẹ̀ rí pé Àṣànà náà ti bọ́ta, gbogbo bó ṣe ń rojọ́ kò dárúkọ Naira Marley, orúkọ nọ́ọ̀sì ló ń dá. Mo wá fẹ́ béèrè láàárọ̀ yìí pé ṣé Àṣànà kò sọ fún Ṣẹ̀pẹ̀tẹ́rì ni story tó wá ń sọ fún wa ń sìn? Ṣé Àṣànà kan ó kàn fẹ́ purposely ìtorí ìwà ènìyàn, ìṣe ẹnìyẹn? Ó ti sọ rí lórí social media platform, live video ni. Ó ní bully lòun. Ó ní if I don't like you, I bully you. So ṣé transaction tó ti wà láàrin òun àti Sam Naira Marley ló ṣe wá dá gbogbo nǹkan yẹn sórí Naira Marley ni? Ẹ bá mi dé. I am not here to talk about Naira Marley. I am going somewhere. Because látijọ́ tí Àṣànà ti ń rojọ́ pé abẹ́rẹ́ ló gún ló pa Mohbad, bó tẹ̀ jẹ́ pé ìmọ̀ ìpẹ́rọ́ ló ń pa olórí burúkú. Ibi tó ti ń jà, ó ṣe Mohbad léṣe ni, ṣùgbọ́n autopsy àti toxicology ó máa wá sọ yẹn fún wa. Ẹnu mi kọ́ lẹ ti máa gbọ́. Ṣé ń gbọ́ mi? Ẹ bá mi béèrè because èmi feel pé téèyàn bá ṣe mistake, ó jẹ́ kán bọ́ta kán wá correct wa, because ibi tá a délé ní Ṣẹ̀pẹ̀tẹ́rì àti Àṣànà ló gbé wa débẹ̀. Ẹ bá mi béèrè lọ́wọ́ Ṣẹ̀pẹ̀tẹ́rì, ṣé Àṣànà ò sọ gbogbo story tó wá ń sọ ń tà sìn? Ṣé kò sọ fún ni? Because ibi ni gbogbo wa wà tí Ṣẹ̀pẹ̀tẹ́rì bọ́ta with aya ẹ̀ tó ń gbẹ́ bí ṣáwá Ghana yẹn. Ó ní Mohbad, ó ní Àṣànà sọ pé òun ò ní ṣe DNA. Ó ní tóun bá máa ṣe DNA, bàbá ló máa sanwó, ó máa ṣe ní London, ó máa ṣe ní Nàìjíríà. Abẹ́ ìrántí ni gbogbo ẹ̀ la máa gbé padà wá sẹ́. Gbogbo nǹkan tí mo ṣe ń wá cut and sew nìyẹn, cut and sew blogger. Now, ta ló kọ script yẹn? Ta ló direct ẹ̀? Ta ló kó àwọn tó máa wá act ẹ̀ wá? Because this is wickedness. Forget that it is Naira Marley today. It can be your brother tomorrow. It can be my sister tomorrow. Nigeria máa jí láàárọ̀ ọjọ́ kan, wọ́n kọ̀wé pé, "Ah, mo ní fan base, ẹ jẹ́ ká lọ gbé irọ́ lórí ẹni." We have to stand for that justice. Ìyábọ̀ Òjó has to come out to tell us why she put it to the public that it was Naira Marley. Now, ìyẹn kọ́ mo fẹ́ sọ́sìn. Ẹ jẹ́ kí n tí wọ́n lọ play ìyá Mohbad níbi tó ti sọ pé Naira Marley ni, because Bíbélì ní ẹ wá òtítọ́ délẹ̀, kẹ̀dẹ̀ mú èyí tó jẹ́ òtítọ́ dání. Ẹ jẹ́ ká lọ síbẹ̀ ǹsìn. Mo máa play video yẹn fún yín kẹfẹ́ tí ara yín gbọ́, because mo rántí jọ́ yẹn, ìyá Mohbad first interview tó ṣe lẹ́yìn ìgbà tó ti fún ní 50,000, tí Ìyábọ̀ Òjó ti package ẹ̀ kó wá sọ̀rọ̀ lórí social media just because she wants to get at Naira Marley. Ìwọ àti Naira Marley, ẹni personal vendetta fúnra yín. Why don't you sort it out outside of Mohbad's demise? Ó wá fi kú Mohbad, ó fi kú Mohbad, ó fi dá wàhálà lẹ̀. Olórí burúkú, aláyà gbígbẹ, ẹni òfò, ẹni àdánù, ẹni àkàntì. Ẹ jẹ́ kí n play ibi tó ti sọ fún yín, ìyá Mohbad.
Younger brother come, him mama no gree the boy talk. This is a grown
Eléyìí kọ́ ni mo fẹ́, mo fẹ́ mi ìfẹ́ nǹkan mi. Ẹ bá mi send ẹ bá mi wá Naira Marley, ẹ bá mi send ẹ. Ah, nonsense wo lélẹ̀? Mi ìfẹ́ lé mi ìfẹ́ bí tí Darkman ti sọ̀rọ̀. I'm not talking for Darkman now. I want to say my own. I want to analyse. Ta ló máa bá mi send video yẹn? Bá mi send ẹ tẹ́ bá ní. Jẹ́ n lọ sórí TikTok fúnra mi. Ẹ bá mi send ẹ ibi tó ti sọ pé Punch, ẹ bá mi wá Naira Marley. Video tí mo need nìyẹn. Mi need gbogbo analysis anybody. I want to analyse myself. I don't need anybody's analysis. Barrister tí ò ní ṣe ń bà ń bọ̀ máa wá ń sìn ń bọ̀, ẹni sùúrù. Barrister, ibi tí Mohbad ti ṣe interview pẹ̀lú Punch tó ní ẹ bá mi wá Naira Marley. Ẹ wà, àǹtí mi, ẹ wà lórí platform. Wọn ò fẹ́ tí sùn ní ibi ìbá ti send message sí. Ẹ má bínú, tí yín tiẹ̀ kọ́ ni mo wá wò. Mo ní kéèyàn kan náà bá mi ṣe lánàá. Ẹ̀yin gangan ni mo fẹ́ send message sí gan. Mo rò pé má ti sùn ní. Mo ní kẹ́nìkan bá mi ṣe kí n tó send message yẹn sí yín níjẹta. So tẹ́ni yẹn ni mo lọ sí, tẹ́ni yẹn ni mo lọ sí. Nǹkan tí yẹn kọ́kọ́ send sí mi nìyẹn. Mi ìbá tẹ̀ ti pè yín gan, mo rò bí pé ẹ má ti sùn ni. Ok, ẹ jẹ́ ìwòye sí mà. Ẹ sùn ní, àǹtí mi, ẹ sùn ní. Ok, máa pè yín. Ó yá, ẹ jẹ́ ká gbọ́. Ń bọ̀.
Ẹ bá mi wá náírà jáde, ẹ bá mi wá náírà, àlè dá wà. Àwọn ò lè dá náírà wá. Òun ni mo mọ ọmọ mi sọ fún mi, mo máa ń threat ọmọ mi ní. Ẹ bá mi wá Naira Marley, ẹ bá mi wá jáde o, ẹ ṣàánú mi, nǹkan tẹ́ lè ṣe fún mi nìyẹn o. Tí bá ti bá mi wá jáde, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Àti àwọn tó lọ fún ní omi, ó sọ fún mi, wọ́n fún ní bottle water, àwọn nd kìíní kan, mi mọ bí mo ṣe fẹ́ sanwó.
Ok, ẹ jẹ́ ká wò tán, sorry.
Wọ́n fún ní bottle water, omi. Ó ní bottle water yẹn lòún mu mọ́ mi. Ó ní trust him. Mo ní I trust you. Ó ní ṣe bí mo mọ̀ ọmọ nìyẹn. Mo ní mo ti béèrè mọ́ bottle water. Ó ní wọ́n fún òun ní omi yẹn. Ó ní torí wọ́n ṣe threat òun jọ yẹn, òun wá tóun ti fẹ́ ra omi. Ó ní wọ́n á dẹ̀ gbé bọ́ omi yẹn fún òun, bottle water lòun wá mu. Ó ní tóun ṣe mu bottle water yẹn, ó ní community bẹ̀rẹ̀ sí ṣe òun. Ó ní òun ò mọ nǹkan tó ń ṣe òun mọ́.
Ó ní mummy, ọmọ mi máa máa kí ọ́ ti tá ẹ̀, mo máa máa nà tó bá ti lọ sí show tó yẹ.
This is very sad. Gbogbo yín, ẹ wo nǹkan tí ìyá Mohbad sọ ń bí báyìí. This was the woman they called nígbà tí Mohbad kọ́kọ́ kú. Obìnrin ló pè. Obìnrin tí mọ nǹkan tó pa Mohbad. Ó dẹ̀ wá síwájú gbogbo social media just because of what they fed you with. Àní a gbọ́dọ̀ wá ọ̀rọ̀ yìí sẹ́ mí nígbà. Mi nígbà. Ta ló sọ fún màmá Mohbad kó bọ́ta kó máa dárúkọ Naira Marley? I am not trying to cover Naira Marley now. Ìyá Mohbad mọ nǹkan tó pa Mohbad. Ìyá Mohbad was at that scene before they called Baba Mohbad. Why tí ìyá Mohbad ṣe bọ́ta tó sọ? Ẹ notice pé kò sọ nǹkan tó ṣẹlẹ̀ gan. Ó ní wọ́n fún lómi. Kí lomi tó fún ṣe pa Mohbad? Kí ni bully tán bully? Àdẹ̀rí Naira Marley kò bully ẹ̀. Ṣẹ́rí pọ́ sọ? Ó ní ọmọ mi, ẹ bá mi wá Naira Marley o. Ẹ bá mi wá Naira Marley o. Ó dẹ̀ mọ̀ nínú ẹ pé Naira Marley kan ló pa. Ìsín tí Wùmí wá ń sọ pé abẹ́rẹ́ ló pa Mohbad. Ìyá Mohbad, kí lẹ fẹ́ sọ? Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Àwọn olórí burúkú kan wá bú bàbá Mohbad. Ẹni tí ò fẹ́ justice gangan ni. Ìyá Mohbad gangan ló ń da justice rú. Ìyá Mohbad, tá bá wá rí gbogbo ẹni tó ń ṣàánú ẹ, tó ń ṣàánú ẹ, wọ́n ò ní rọ́wọ́ mú sẹ́nu. Tá bá rí gbogbo ẹni tó ń fún ẹ ní support, tó fún ẹ léjìká tí ò jẹ́ káṣọ yẹ̀ lọ́rùn ẹ, ìyá Mohbad, ọ̀wọ́n abíẹ́ abí wọn. Ìyá Mohbad, ta ló kọ script yìí fún ẹ? Ta ló ní kó wá sọ ọ̀rọ̀ omi tán fún Mohbad ní NDLEA? Make it make sense. Báwo ni omi tán fún Mohbad àti ọdún tó ti fún Mohbad lómi? Mohbad yìí lọ ń ṣeré, Mohbad yìí ó ń lọ kiri, Mohbad ò kú. Mohbad wá kú just one day. Ìtọ́wọ́n ti promise ẹni freezer mẹ́ta. Wo nǹkan tó ń sọ, ìyá Mohbad. Make it make sense, ìyá Mohbad. Ìyá Mohbad, ta ló sọ fún ẹ? Ẹ wo, ok, ẹ jẹ́ ká sọ gbogbo lè. Ẹ jẹ́ kí n béèrè kankan lọ́wọ́ yín. Mo ń bọ̀, TikTok fẹ́ TikTok títí mo ń bọ̀, ṣàdúró. Ṣé gbogbo yín gbọ́ mi? Mo máa ń sọ kíní kan, tí irọ́ bá lọ lógún ọdún, òtítọ́ afárahàn níjọ́ kan. Ṣé ń gbọ́ mi? Tí irọ́ bá lọ lógún ọdún, òtítọ́ á bá níjọ́ kan. Àbẹ́ gbọ́ mi? Ta ló kọ script yìí fún ìyá Mohbad? Òótọ́ làwọn ẹni tó pa Mohbad, because tá bá rí òótọ́ tá a bá wá sọ, Ọlọ́run gan á bínú sí i. Ẹ wo interview tí màmá Mohbad ṣe ń bí. Ẹ má gbàgbé pé Àṣànà ló dúró sẹ́yìn ẹ̀yẹn tó ń whisper nǹkan tó máa sọ fún. Ẹ jẹ́ ká tún máa play lọ.
Ó lọ, kò ní lè lọ, ó máa máa nà án ni àti Sami.
Ṣẹ́rí, ó ní gbogbo show tó jẹ́ kó lọ kò ní lè lọ, wọ́n máa máa nà ni. Ìyá Mohbad, kò ní dáa fún ẹ, kò ní dáa fún ẹ. Ọlọ́run á fìyà jẹ ò ní ràánú gbà. Gbogbo aláàánú ẹ kú máa pa wọ́n ni. Tó bá ń lọ show, kò ní lè lọ. Olórí burúkú ẹ, kí ló dé tó ṣe lọ show ní Kòròdú? Ó wà lọ́dọ̀ ẹ̀ 5 days kó tó lọ show yẹn. Ó sọ fún ẹ pé òun lọ show. Ṣe bó sọ pé wọ́n máa máa nà án ni? Ṣé show tán lọ yẹn, ṣọ́ sọ pé ọ̀nà ń bẹ̀ ni? Ìyá Mohbad, ikú máa pa àwọn aláàánú ẹ. Àwọn tó gúnyán fún ẹ tó ní tọ́bi òṣòro tó ní kó wọ́n máa parọ́, ikú máa pa wọ́n ni. Àbẹ́ ẹ̀gbọ́, wọ́n máa ń nà kiri ni tí ò ní lè lọ sí show. Ṣùgbọ́n lọ sí show ní Kòròdú, Ìkòròdú slum, ó lọ sí show ńbẹ̀. Ìkòròdú tí ò sí security, ó lọ sí show ńbẹ̀. Tó bá pẹ́ lóòótọ́ lọ́nà ni, ṣó máa lọ sí show ńbẹ̀? That is not the bone of contention. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Láàrin mi mọ ẹni tó ń pè bẹ́ẹ̀, mi mọ èèyàn kankan kankan.
Olóòsúnmọ́ Naira, olóòsúnmọ́ Mohbad, ó dẹ̀ mọ́ ẹ tó ń pè ní Sam Larry. Ṣe rí pé irọ́ wọn yóò kò align? Ṣe rí pé irọ́ wọn ò align? Ó ní ọmọ, ó ní wọ́n ní èèyàn kan náà, Sam Larry, ṣùgbọ́n òun mẹ́ tó ń pè bẹ́ẹ̀. Ó dẹ̀ ló close mọ́mọ́ ẹ, ó dẹ̀ lọ́mọ ẹ máa ń sọ̀rọ̀ fún ẹ. Naira Marley gan sọ, ó ní òótọ́ òun lòun gba Mohbad sílé. Ó ní but ó close mọ́ Sam Larry ju òun lọ. Sam Larry gan confirm ẹ̀. Sam Larry sọ pé even Àṣànà mọ̀ ẹ́ pé òun nífẹ̀ẹ́ Mohbad. Kẹ́lẹ̀ mọ́ bọ́ ṣe close tó nìyẹn. Ìyá Mohbad jẹ́ sọ pé òun mọ Sam Larry.
Ṣe rí pé irọ́ wọn kò align? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ṣùgbọ́n mo ti rí yín báyìí, ẹ ti promise mi, ẹ bá mi wá náírà jáde o, náírà jáde, ẹ jọ. Ó fọmọ mi ṣẹrú ni títí ìgbọ́n mi wá.
Ok, ẹ wo nǹkan tó jáde lẹ́nu ìyá Mohbad: ó fi ọmọ mi ṣe ẹrú ni. Ṣùgbọ́n a rí ibi tó sọ pé Mohbad ti ṣe náírà tí wọ́n àti bàbá lọ síbẹ̀. Inú yàrá Naira Marley lẹ ti lọ bá o, tẹ jókòó sórí bed. Ó dẹ̀ mọ́ pé fọmọ ẹ ń ṣe ẹrú. Àṣànà tó fọmọ ẹ ń ṣẹrú gan, bàbá lọ ṣiṣẹ́ fọmọ yẹn kó kúrò lọ́dọ̀ Àṣànà. Ìwọ ló mú ọmọ yẹn padà lọ sọ́dọ̀ Àṣànà, ṣùgbọ́n ó jókòó síbẹ̀ sọ pé Naira Marley fi ọmọ ẹ ṣẹrú ni. Ìyá Mohbad ò bẹ̀rù Ọlọ́run. Ìyá Mohbad ò bẹ̀rù Ọlọ́run. Ó deny ọmọ ẹ 10 years I no see mommy. Ọmọ yẹn ní kò ṣe 10 years, 15 years I no see mommy. Mo máa ń sọ kíní kan lójoojúmọ́: tí ìyá Mohbad ò bá sínú ayé Mohbad, Mohbad máa ìwà láyé. Ìyá Mohbad pẹ̀lú ẹni tó gbàbọ̀dè. Èèyàn mẹ́ta ló gbàbọ̀dè fún Mohbad: Àṣànà, ìyá Mohbad àti ìyá Àṣànà. Àwọn tó gbàbọ̀dè fún Mohbad nìyẹn. Ó ní tí ògiri ò bá lanu, aláǹgbá ò lè wọbẹ̀. Tí ìyá Mohbad ò bá sí láàrin wọn ni, ó ṣeé ṣe kán má lè ráyè wọlé sí Mohbad lára. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Jẹ́ gbogbo àti ọmọ mi wà lọ́dọ̀ náírà, kò fún mi ní owó kankan o. Àfìgbà tó kọ̀, ẹ jọ, ẹ bá mi wá jáde. Ọmọ mi ló máa sọ pé kí n má jẹ́ kán pa mí. Èmi náà mo máa sọ pé mo mọ̀yàn pé tí mo bá lọ bá èèyàn kan, wọ́n máa ní kí n má jẹ́ kán pa mí, pé kí n jọ, kí n má jẹ́ kán pa mí. Ọ̀rọ̀ pé kán má pa mí ló sọ títí títí tó fi kú.
Ṣé gbogbo yín ti gbọ́? Now, ìyẹn kọ́ ni mo wá fẹ́ sọ gangan. Ṣé ń gbọ́ mi? Gbogbo wa rí i pé first day tí Mohbad kú, àbí kò yé yín? Ìyábọ̀ sáré jáde, Àṣànà sáré jáde, wọ́n parọ́ oríṣiríṣi. Ìyá Mohbad náà sáré jáde. Mo ò blame gbogbo àwọn tó react sí nǹkan tó ṣẹlẹ̀ yìí, because àwa gan react. Èmi gan bọ́ta, mo ṣe ṣòfin bàbá Mohbad, mo gbé wọn ṣépè ìgbà tí mo rí gbogbo kinní, àbí nǹkan tí mo sọ yé yín? Now, ibi tí mo ti wá ní problem ni pé Oríyọmí náà jáde. Oríyọmí tó dẹ̀ mọ́ pé òun ní platform ńlá, Oríyọmí náà ṣe investigation. Oríyọmí jáde, ó sọ pé cancel Naira Marley, cancel Naira Marley. Oríyọmí, Bíbélì jẹ́ kó yé mi pé èmi ń bọ̀ kọ́kọ́ lolúwa wí, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti sọ fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Oríyọmí did not make any investigation. Bí gbogbo wa yìí náà ṣe make investigation ká tó conclude pẹ̀lú irọ́ tí Àṣànà pa àti ìyá Mohbad àti Ṣẹpẹtẹ́rì. Ṣóyè yín? Oríyọmí bọ́ta, ó ní cancel Naira Marley, cancel Naira Marley. Máa play ẹ̀ fún yín. Ó ní kó má play fídíò Naira Marley lọ́dọ̀ òun mọ́. Àti ibi tẹ́ bá ń wò mí, cancel Naira Marley yẹn dà? Ẹ bá mi send cancel Naira Marley yẹn mà. Tẹ́ bá ń wò mí mà, mi ì rí cancel Naira Marley yẹn. Oh, mo ti rí, mo ti rí, mo ti rí mà.
Mohbad ò lè kú gbé. Spirit Mohbad àti ti Timothy ọjọ́ra wọn púpọ̀.
Àwọn àṣírí oríṣiríṣi ló ti wà lọ́wọ́ wa. Àmúdẹ̀fẹ́ sọ fún yín pé program tí mo ṣe lánàá yẹn, ìgbà tó di aago 3 òru lénìí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní attack Facebook page mi. Wọ́n kéré. Àwọn tó jù wọ́n lọ ti attack wọn. A rí i pé wọ́n pàbọ̀.
Ẹ máa gbọ́ o. Oríyọmí said, and I quote, Oríyọmí sọ pé àṣírí oríṣiríṣi ló ti wà lọ́wọ́ mi. Ẹ bá mi bi Oríyọmí, àwọn àṣírí yẹn dà lénìí? Tí Fálànà bá tẹ̀ sọ pé kọ́ má ṣiṣẹ́ yẹn, kọ́ bá wa kó fún Wahab. Oríyọmí ló sọ o. Eléyìí ò ń ṣe pé àparọ́ mọ́ wọn. Ẹ fi tí ara yín tún gbọ́. Mo ń bọ̀.
Mohbad ò lè kú gbé. Spirit Mohbad àti ti Timothy ọjọ́ra wọn púpọ̀.
Àwọn àṣírí oríṣiríṣi ló ti wà lọ́wọ́ wa. Àmúdẹ̀fẹ́ sọ fún yín pé program tí mo ṣe lánàá yẹn, ìgbà tó di aago 3 òru lénìí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní attack Facebook page mi. Wọ́n kéré. Àwọn tó jù wọ́n lọ ti attack wọn. A rí i pé wọ́n pa bọ̀bọ̀ yẹn ni. Àwọn tó ń lé kiri ten threaten life ẹ̀ kó tó pé wọ́n pa eventually, àfẹ́mọ̀. Ẹlẹ́ẹ̀kejì, hospital tó ti fún lábẹ́rẹ́, àfẹ́mọ̀. Ẹni tó àná sí kú ẹ̀, àfẹ́mọ̀.
I want to respond and sign out. I want to respond and sign out. I want to respond and take a back seat. I have my reason for not coming out before now. I have my reason for coming out when I did. And I still have my reason for signing out now. I don't do competition with anybody. Let him rest. Tó bá kú bẹ́ẹ̀, let's leave him, let him go. We cannot bring him back. He has gone.
Ṣé gbogbo yín rí? Mo sọ fún yín jọ sí pé wọ́n pe Oríyọmí ni pé kó má dá sí ọ̀rọ̀ yẹn mọ́. Ṣèbẹ́ rí ibi tó Oríyọmí ti kọ́kọ́ sọ pé a fẹ́ mọ àwọn tó ń lé kiri, a fẹ́ mọ àwọn tó pa, a fẹ́ mọ àwọn tó gún lábẹ́rẹ́, hospital tó lọ a fẹ́ mọ̀. Ẹ wo bí Oríyọmí ṣe wá change ẹnu lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ máa wò lọ, ibi tí mò ń lọ kọ́ nìyẹn. Ibi tó ti sọ pé cancel Naira Marley yẹn gangan ni mo fẹ́ wá. Mo fẹ́, ó ní nǹkan tí mo fẹ́ sọ ń bẹ̀ yẹn.
Bàbá Mohbad wá bá mi. Wọ́n dé, a jọ sọ̀rọ̀. Èmi àti bàbá Mohbad sọ̀rọ̀ tán, táì sọ̀rọ̀ tán. Kò tó 24 hours tá a sọ̀rọ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní threaten man yẹn with legal lawsuit. They started threatening him with lawsuit, sending messages. The person does not call, he sent message. I read the message. Kill this boy. So even if the mother and the father, if they are not fighting, they are fighting before, they should come together that time. Even if they don't love that wife, that time, come together. And you know what they did? They knew the lawyer that won the battle.
Mo like kíní, ẹ bá mi wá mi. Àǹtí mi, ẹ bá mi wá mi. Orin yìí ò jẹ́ ká gbọ́ nǹkan tó ń sọ. Ẹ bá mi wá mi tó ti sọ pé ẹ bá mi wá Naira Marley tí tó ti ní kó cancel. Àǹtí mi, ẹ bá mi wá bí tó ti ṣe kíní yẹn lọ́tọ̀. Ibi tó ti ṣe interview pẹ̀lú ti London yẹn, ẹ bá mi wá mà. Ẹ bá mi wá lọ́tọ̀, kọ́ má kọ orin sábẹ́. Ẹ jọ̀ọ́ mà, because mo fẹ́ play yẹn ló ní nǹkan tí mo fẹ́ mú jáde ń bẹ̀ mà. Ẹ ṣé mà.
Gbogbo orin tó bá jáde lọ́dọ̀ àwọn Marlian pátápátá dé ìwọ̀ nílé iṣẹ́ rédíò Àgídìgbo.
Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́? Gbogbo nǹkan tó bá jáde lọ́dọ̀ àwọn Marlian pátápátá ó di èèwọ̀ lọ́dọ̀ Àgídìgbo. Ẹ jẹ́ n tún play fún yín bí yẹn gbọ́. Ẹ ṣé, my darling sister, God bless you. I appreciate you so much, ma. Mi ò mọ̀ bóyá mi fẹ́ yẹ kí Facebook mú page mi wálẹ̀ ni, but màá kọ síbẹ̀ pé mo ò ní kíní ṣó ti yé yín. Ẹ jẹ́ ká tún gbọ́, mo fẹ́ kẹ́ fẹ́ tí ara yín gbọ́ ni. Oríyọmí ò ṣe investigation based on nǹkan tó sọ f'Oríyọmí. Ẹ wo nǹkan tó Oríyọmí wá sọ síta. Màá tún wá gbé yín lọ síbòmíì toríyọmí tún ti sọ̀rọ̀. Ẹ má worry. Nǹkan tí mo ṣe ní pé Oríyọmí wá gbẹnu sí mic láàárọ̀ yìí nìyẹn. Ẹ jẹ́ kí n tún play fún yín.
Lọ́dọ̀ àwọn Marlian pátápátá dé ìwọ̀ nílé iṣẹ́ rédíò Àgídìgbo.
Mo ń bọ̀, ẹ dúró.
Gbogbo orin tó bá jáde lọ́dọ̀ àwọn Marlian pátápátá dé ìwọ̀ nílé iṣẹ́ rédíò Àgídìgbo. Láti òní lọ. Gbogbo orin tó bá jáde lọ́dọ̀ àwọn Marlian pátápátá, àwọn ò sọ pé àwọn ní ẹ pa o. Ṣùgbọ́n gbogbo orin tó bá jáde láti ọ̀dọ̀ àwọn Marlian pátápátá, a gbọ́dọ̀ lò mọ́ nílé iṣẹ́ rédíò Àgídìgbo láti òní lọ. Ẹ má ya aláwò pa, aláwò yìí ni ó yẹ kẹ́ ẹ jẹ́. Gbogbo ẹ̀yin label yìí tẹ̀ ń gbórin jáde.
Ṣe ti gbọ́ nǹkan tó sọ ń gbẹ̀ yẹn? Ó ní gbogbo orin tó bá jáde látọ̀dọ̀ àwọn Marlian, fine, ẹ má ṣì mí gbọ́, òun ló ní station ẹ̀. Now, the same Oríyọmí, ẹ má gbàgbé pé ó sọ fún wa pé, ẹ má gbàgbé pé Oríyọmí sọ fún wa pé ikú tó pa, gbogbo nǹkan tó ṣẹlẹ̀, àwọn gbọ́dọ̀ mọ̀. Now, ẹ jọ̀ọ́, ẹ bá mi wá, àǹtí mi, ẹ jọ̀ọ́, tẹ́ bá ń wò mí, ẹ bá mi wá ibi tó ti sọ pé, ẹ bá mi wá fídíò yẹn, àǹtí mi, tó ti sọ pé Àṣànà ní prime suspect, ipò sáré lọ bá Fálànà. Ẹ bá mi wá, ẹ jọ̀ọ́ mà, ẹ bá mi wá. Èèyàn kan sọ pé Oríyọmí sọ pé òun ò sọ pé Naira Marley ló pa. Ó ní Naira Marley kọ́ ló pa, ṣùgbọ́n sọ pé kọ́ má play orin ẹ̀ mọ́. Make it make sense. Ó dàbí literate platform lẹ́ni tó comment yẹn ti wá. Ó lóun sọ pé Naira Marley ló pa, Ó dẹ̀ ní kó má gbọ́ orin ẹ̀ mọ́. Make it make sense. Indirectly, kí ló ń sọ yẹn? Mo ń bọ̀. God bless you. He's speaking indirectly. God bless you. Now, mo wá fẹ́ kẹ́ bá wa wo bí báyìí. The same Oriyomi, auntie mi, God bless you. Ẹ ṣé ma. Thanks for all you do, ma. I appreciate you, ma. Mo fẹ́ kẹ́ wá gbọ́ báyìí. The same Oriyomi tó sọ pé kọ́ cancel Naira Marley. Ẹ jẹ́ ká tún gbọ́ báyìí. Ẹ máa gbọ́ o.
Mohbad's father. When those people protected to my office, I gave them money, I gave them water, I supported them, and I talk in support of what they are doing. Even my boys, I instructed some of my boys to join the protest. So, I was at the candle night they did in Ibadan for Mohbad. But I couldn't show my face. So I was very happy when Baba Mohbad contacted me. So I gave him my platform. He talked. Before we even go on here, before we came on here, he talked to me. That was when I realized that it wasn't my case. I am not a blogger. I am not doing my own to make money. I cannot capitalize on somebody's tears to make money. And there is no way. The case is a lost case. If you lose your home and you are going to the battleground, you've lost before you even ventured into that war. Why do we win Timothy's case? Baba Timothy, Ìyá Timothy, Ìyàwó Timothy, Ẹ̀gbọ́n Timothy, Àbúrò Timothy, talking in one voice, asking for single thing. Nothing but justice. They don't even see anything about the property. They were less concerned about the wealth. They want to know the cause of their son. The wife wants to know the cause of her husband. The children want to know who killed their father. And that was the message, that was the instruction given to me, and that has been the question from beginning to the end. Who killed Timothy? Justice for Timothy. Let everybody that is connected with the death of Timothy be arrested. Let the investigation be done. When the investigation was not properly done in Osun State, we made a noise, transferred to Abuja. When we got to Abuja, we realized, ọwọ́ ti kan wọ́, we made another noise, transfer back to Osun State, and our eyes are duty. But Ìyá will say this, Baba will say this, Ìyàwó will say this. We now have fans. We have wife fans, Ìyá fans, Baba fans, in-law fans. If I now put my head now, the ìyàwó fans may say, Oriyomi is saying jargons because he supported father. And I don't know, I don't know, I don't know, I do not see seriousness. I just see people making money out of it, out of them. Because, okay, what are we fighting for? Should be a single cause, single question.
That's it.
Who killed this boy? So even if the mother and the father, if they are not fight, if they are fighting before, they should come together that time. Even if they don't love that wife, that time, come together. And you know what they did? They knew the lawyer that fought the battle of Timothy. They ran to him.
Ẹ máa gbọ́ o.
You don't get it. You know who ran to him now? One of the suspects, one of the prime suspects ran to that same lawyer. Can you see the complication? So I cannot put my head.
Ṣé gbọ́ nǹkan tó Oríyọmí sọ́mọ̀ yẹn? Ó ní Oríyọmí said they knew The lawyer that did Timothy, they ran to him. Oriyomi said, do you know who ran to him? One of the prime suspects, the wife. One of the prime suspects. Now, ibi tí mo ti ní problem pẹ̀lú Oríyọmí ni. Oríyọmí, ìgbà tẹ̀dẹ̀ mọ̀ pé lady ni prime suspect. Tẹ̀dẹ̀ ti gbọ́ pé òun náà sọ pé Naira Marley kọ́ ló pé abẹ́rẹ́ tán gún Mohbad ni. Why tẹ̀dẹ̀ ṣe bọ́ta kẹ̀dẹ̀ revert nǹkan tẹ̀ sọ? Oh, sorry, why tẹ̀ ṣe bọ́ta kẹ take back nǹkan tẹ̀ sọ? Mi ní kẹ bá Naira Marley ṣe, mo ní kẹ play orin ẹ̀, platform yìí ni. Oríyọmí, ẹ̀yin gan náà wà guilty. Ẹ nígbà tẹ́ rí pé case yìí ò ń ṣe case yìí, Oríyọmí, wọ́n pè yín ni. Falafala pè yín pé kẹ́ má dá sí. Ó ní àtàrí kinní kan ni kò ń ṣẹrù ọmọdé. Ìyẹn kọ́ ni wọ́n fẹ́ bá yín sọ láàárọ̀ yìí o. Èmi kàn ń béèrè ní pé sẹ́, ìgbà tí Àṣànà mọ̀ pé gbogbo nǹkan tó ṣe Mohbad ní bí Mohbad ṣe kú ni, kí ló dé tó kọ́kọ́ wá fún wa ní different narrative? That is my question. Gbogbo ẹni tó bá sọ pé ọwọ́ Àṣànà mọ́, gbogbo nǹkan tó ju Mohbad rí lọ́wọ́ Àṣànà lọ́wọ́ yín máa rí lọ́dọ̀ ọkọ yín àtọ̀dọ̀ ìyàwó yín lórúkọ Jésù. Everything is written on the wall pé Àṣànà knew what killed Mohbad. Èmi dẹ̀ ń sọ fún yín sìn pé nọ́ọ̀sì kọ́ ló pa Mohbad. Àṣànà tó bá ń ju àdá sílẹ̀ ní gbagba, nọ́ọ̀sì kọ́ ló pa Mohbad. Tó bá ń wù ẹ́, kó lọ bribe nọ́ọ̀sì kẹ́ni kó wá forí gba ikú, kó wá forí lakú, kẹ́tì promise ẹ pé ẹ máa gbé sínú apartment tán bá tì mọ́lé kò jọ́sẹ́. Nọ́ọ̀sì tó bá ń wù ẹ́, kó ti fún ẹ lówó pé tó bá ti arrest ẹ, wọ́n máa gbé ẹ travel. Nurse, Mohbad spirit will haunt you forever. Now, mo wá fẹ́ gbé yín tó àbàyè kí n tó máa lọ. Ẹ jẹ́ ká lọ sí interview tó ṣe pẹ̀lú Arise TV. I discovered a lot of things in that interview. Ṣe mọ̀ pé mo ti ń sọ fún yín lójoojúmọ́ pé ẹ̀ẹ̀mejì nọ́ọ̀sì tó kọ́kọ́ wá bá Mohbad ó yàtọ̀ sí nọ́ọ̀sì tó wá da ẹjọ́ lé lórí? Mo sọ fún yín, wọ́n ń parọ́ pé nọ́ọ̀sì Mohbad ò wá. Nọ́ọ̀sì Mohbad kọ́kọ́ wá sínú ilé yẹn. Àṣànà confirm ẹ̀ pẹ̀lú interview tó ṣe pẹ̀lú Arise. Ẹ jẹ́ ká gbọ́. Mo ń bọ̀. Mo rí pé Spending ń ṣe update. Spending, ó dùn mí, ó dùn mí fún Spending gan. Ṣe mo wáyé ìgbà tí mo tẹ́wọ́ gba Spending tí mo fún ní platform, mo rò bí Spending fẹ́ sọ tòótọ́ ni. Mo rí Spending bí ọmọ because mo believe nǹkankan, ẹni tí ò bá ṣẹ̀ kò gbúdọ̀ jìyà. Ìka tó bá ṣẹ̀ lọ́ba máa ń gé. Àbí nǹkan tí mo sọ òye yín? Èmi jàjà yẹn pé Spending ò báyọ̀ kankan sọ̀rọ̀ nínú prison, ṣùgbọ́n Spending báyọ̀ sọ̀rọ̀ to the extent pé blogger Yamaneg ó yìí challenge Spending few few months ago tó sọ pé òun ní evidence. Ìyẹn náà yìí máa débi tá à ń lọ yìí. Yamaneg wọ́n yìí máa sún òun náà, àbí kò yẹ yín? Because èmi bá Spending sọ̀rọ̀ one on one, Spending lòun ò bá wọn sọ nǹkan kan, ṣùgbọ́n mo wá find out pé Spending bá wọn sọ̀rọ̀, wọ́n threaten Spending ni. Wọ́n send message sí Spending nínú prison pé tó bá sọ̀rọ̀, wọ́n máa ṣìkà fún. Accepted. Mo máa sọ kíní kan, blogger Yamaneg òun ló bà ti Spending jẹ́ lórí internet. Spending bá yín sọ̀rọ̀ one on one, ìtorí Yamaneg fẹ́ pa owó, ó fẹ́ jẹ́ kí fídíò lọ viral, ó fẹ́ jẹ́ káwọn èèyàn wò látọ̀dọ̀ òun. Kò protect Spending, kò wá bí Spending ṣe máa wà protected. Bó ṣe gbé ọ̀rọ̀ fún, ó sáré wá sórí social media, ó wá sọ gbogbo ẹ̀ síta without thinking about that boy's protection. Ẹ sọ fún mi, báwo ni Spending ò ṣe ní bọ́ta padà wá sọ pé òun ò sọ bẹ́ẹ̀? That is number one. Èmi tí wàá gbé Spending, mo bá sọ̀rọ̀ one on one. Mi ìfẹ́ bá sọ̀rọ̀ gan, èèyàn kan ló ní kí n bá sọ̀rọ̀. Mo dẹ̀ ó pòkè, jẹ́ ká gbọ́ tiẹ̀. Mo dẹ̀ bá sọ̀rọ̀, mo dẹ̀ gbé wá sórí platform mi. Ṣé gbogbo yín rántí pé mo jà fún jọ yẹn until gbà tí best caller pè wọlé Tó wá ń bí láwọn deep questions kan, tóun gan wá ń ká lòlò. Nǹkan tó ń sọ fún ló ń sọ. Àbẹ́ ẹ̀gbọ́n mi, nǹkan tó ń sọ fún ló ń sọ. Ẹ wo ní update ẹ̀yìn sìn, ṣe rántí Àṣànà sọ pé òun ò mọ̀gbà tí Mohbad àti Prime Boy jà, but Spending kọ sínú kinní pé ó wà ń bẹ̀ náà, gbogbo nǹkan tó ń sọ lò kí ń sí bẹ̀. Ẹ máa notice gbogbo nǹkan tó Àṣànà ń sọ, ó máa ń tẹ̀ láti exonerate ara ẹ̀. Ẹ jọ, ẹ̀yin ọmọ Ìkòròdú, tẹ bá wà níbi tó ti ṣe show ńjọ́ yẹn tí Mohbad ti ṣe show, tó jẹ́ pé ẹ rí ibi tóun àti Prime Boy ti jà, ẹ jọ, ẹni tó bá ní fídíò yẹn kó fún mi, a máa fún ẹni náà ní 5 million. Nǹkan tó ní kí wá sọ nìyẹn níta. Ẹni tó bá lè fún wa ní fídíò ibi tí Prime Boy àti Mohbad ti jà, tó jẹ́ pé egbò yẹn òun ló pa Mohbad, tó jẹ́ pé egbò yẹn ló pe nọ́ọ̀sì kó wá treat, wọ́n rán mi ní, èmi kọ́ ni mo ránra mi. Ọmọ Ìkòròdú tó bá wà níbi tó ti jà ń jọ yẹn, tó bá bá wa mú fídíò yẹn bọ́ta, a máa fún ní 5 million. Nǹkan tó ní kí wá sọ nìyẹn. Àṣànà jẹ́ kó yé wa pé ìjà tí Mohbad, àbí kó yẹ yín, Àṣànà jẹ́ kó yé wa pé ìjà tí Mohbad àti Prime Boy jà, òun ló fún Mohbad légbò tán ló ń bleed profusely, àbí tí wọ́n ló ń bleed profusely. Wọ́n wá ní kí n sọ fún yín pé wọn ò lè jàjà tó tó yẹn. Ṣe ń gbọ́? Èmi gan tó yẹ pé Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ ń gbà fún mi ni, ṣe ń gbọ́ mi, tó ṣẹ̀ṣẹ̀ ń mọ̀ mí káàkiri ayé, tí n bá bọ́ sínú ọjà ń bẹ̀ yẹn, tí n bá ráwọn tó mọ̀ mí, wọ́n máa mú fídíò ni. Ṣe ń gbọ́ mi? Wọ́n fẹ́ record mi, wọ́n fẹ́ bá mi ya fọ́tò mi. Tí tó Mohbad o nínú popularity. Ká má wàá sọ pé dúró ìjà yẹn máa ṣẹlẹ̀. Ṣé bí ìjà wa wọnú àzà lọ, wọ́n á lọ bá mi jà, àní réyàn kankan tó máa mú fídíò. Òyìnbó gbọ́n record, Yorùbá record. Wọ́n wá jà ní Kòròdú, ààrẹ tó record 1 minute video. Ẹ̀yin ọmọ Kòròdú àti gbogbo ẹni tó bá wà níbẹ̀ yẹn ń jọ yẹn, ẹni tó bá lè fún wa ní fídíò bíi tí Prime Boy ti bá Mohbad jà, wọ́n ní 5 million wà nílẹ̀ fẹ́ nìyẹn. Ẹ mọ̀ pé mi ò ní bọ́ọ̀tù akin wá sọ̀rọ̀. 5 million fún ẹni tó bá lè fún wa ní fídíò, 5 million fún ẹni tó bá lè fún wa ní fídíò yẹn. Èmi dẹ̀kọ́ lẹ́ máa mú fún. Tẹ́ bá ti send ẹ̀ sí wa, a máa send ẹ̀ sí Wahab. Ẹni tó bá lè fún wa ní fídíò, Àṣànà sọ pé ìjà tí Prime Boy bá Mohbad ìjà ló pa, ẹni tó bá lè fún wa ní fídíò yẹn, a máa fún wọn ní 5 million. Eléyìí ò ń ṣe irọ́ tí bàbá Kórèdé ń pa o. 5 million, tẹ́ bá fẹ́ rí nínú àkáǹtì èmi á fi wọ̀nyí. 5 million. Ẹ jẹ́ ká máa sọ lọ. Ìyẹn nìyẹn. Gbogbo update Prime Boy, máa wá analyse ẹ̀ lọ́la. Ṣẹ́gbọ́? Ẹ jẹ́ ká sáré lọ sí àǹtí mi. Tẹ́ bá ń wò mí, ẹ jọ̀ọ́ báyìí fún mi ní fídíò Arise TV. Okay, overcooked turkey, abúra jẹ̀bi olúwa. Bẹ́ẹ̀ ni, mo ń bọ̀, mo ń bọ̀. Okay, now mo fẹ́ ka nǹkan tí Àṣànà kọ́kọ́ sọ ní inquest. Ṣé ń gbọ́? Inquest tó kọ́kọ́ lọ, nǹkan tó sọ ni. Ah, kíní yóò wọ̀n dáadáa. Ń bọ̀ bọ̀ tẹ́jẹ́ kàkà. Okay, Ashana told the court that Mohbad has sustained a minor injury from a fight he had with his friend Prime Boy at Ikorodu on Sunday, September 10th, 2023. She said there were a lot of fans on their way out of the Ikorodu, which made it impossible for them to leave. He then told Prime Boy to tell his younger brother, Adura Aloba, to inform the bouncer that he wanted to leave. However, he was asked to wait till other artists had performed. Mohbad became angry because he had been delayed for 2 hours. Prime Boy noted the fact that Mohbad's brother was rude to him.
But he said he couldn't scold his brother publicly. According to Ashana, she was seated between Mohbad and Prime Boy when the argument started. Mohbad got out of the car furiously after Prime Boy called him Promise, which he doesn't like to be called publicly. Ṣé ń gbọ́? Àṣànà sọ pé torí pé Prime Boy yìí pé Mohbad ní Promise, òun ló start ìbínú Mohbad. Now, Promise tí ò fẹ́ yẹ kọ́ pé òun yẹn, ṣèbí gbogbo wa gbọ́ pé Promise nìyá ẹ̀ ń pè é. Àṣànà, àwọn excuse ẹ̀ wà kò align mo ń bọ̀. Yeah. So interview tí Àṣànà ṣe pẹ̀lú Arise ní, ẹ jẹ́ ká máa gbọ́. Ń bọ̀, ẹni sùn.
News. Ilerioluwa Oladimeji Aloba, better known as Mohbad, was a blazing force in Afrobeats and street pop, captivating fans with his raw vocals, street-inspired lyrics, and infectious energy. After signing with Naira Marley's Marlian Music, he quickly rose to fame, collaborating with top artists and carving out a space as a voice of the streets. But on September 12th, 2023, tragedy struck. Mohbad died suddenly at just 27, sending shockwaves through the music industry and sparking widespread conversations about mental health, artist exploitation, and the dark side of fame. While his music continues to inspire, the aftermath of his death has been anything but peaceful for his family.
And you, even if you don't see the video, listen.
His wife, who was left to raise their young son alone,
Background yẹn ni ẹ̀yẹ kan máa gbọ́ ẹ̀yin TikTok.
Accusations and public scrutiny. Much of it fueled by Mohbad's father, who took to the media to cast doubt on her intentions. Instead of mourning privately, she's been thrust into a storm of blame, online speculation, bullying, and family conflict playing out on a national stage. As the drama unfolds, Omowunmi's quiet strength has sparked larger conversations about the pressures women face in grief, the messy realities of family disputes, and the urgent need to protect artists' legacies from exploitation. We are heading for a short break, but stay with us because in a brief minute we shall get into the meat of the conversation with our guests. The late Afrobeat superstar Mohbad and her lawyer, Kabir Akingbolu. Perspectives will return in just a moment. Welcome back to Perspectives, the Arise News. Let's now seize a moment to introduce our guests, starting with Omowunmi Cynthia Aloba, a Nigerian entrepreneur and widow of the late Nigerian singer.
A Nigerian entrepreneur. Nǹkan tó dá wọ̀n lẹ́. Olórí burúkú wà ní wọ́n Nàìjíríà yẹn. Wọ́n á pè wọ́n lẹ́ entrepreneur. Ṣèbéyàn kan náà ni Burna Boy ló tọrọ Lamborghini tí Burna Boy yóò rà fún. Tó bá máa pè yẹn náà lọ́la ń sìn wọ́n ní entrepreneur. Entrepreneur òbò wọn náà ni. Entrepreneur apààyàn. Nǹkan tó dá wọ̀n lẹ́. Aṣáná. Kò wá sórúkọ tó máa kí n pera wọn Nàìjíríà yẹn o. Entrepreneur Àṣànà. Ìgbà tí Mohbad wà láyé gan, entrepreneur òbò ló ń pé òbò ló, entrepreneur òbò ló ń ṣe kiri. Nǹkan tó dá wọlé. Ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ ẹnìkan tá a fẹ́ dárúkọ ni. Wọ́n fẹ́ live luxury life, ṣùgbọ́n wọ́n fẹ́ ṣiṣẹ́. Wọ́n bí pé táwọn bá fẹ́ ọkọ, ọkọ tó lówó yẹn ló máa pèsè ẹ̀ fáwọn. Wọ́n fẹ́ live luxury life, entrepreneur life, life, ṣùgbọ́n wọ́n fẹ́ ṣiṣẹ́. Abẹ́ẹ̀gbọ́n, entrepreneur, entrepreneur òbò. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
And songwriter Ilerioluwa Oladimeji Aloba, popularly known as Mohbad. The couple share a son called Liam. Omowunmi and I are also being joined here on Perspectives by Kabir Akingbolu, a constitutional lawyer and human rights activist. He's a lawyer to Cynthia.
Kí ló dé tí lọ́ọ̀yà yìí ṣe ń wò bí bó ṣe ń wò bí ewúrẹ́ tó yàgbẹ́ báyìí? Eléyìí ò lè gbé ẹ débi kankan. Ashana, this is coming from the place of love. Ṣọlá eléyìí tó gbà yìí, odò májídùn ló máa gbé ẹ dé.
Láyé Wàsábì gan, Aṣáná, láyé Wàsábì gan, á deliver délé lọ. Eléyìí tó wò bẹ́ẹ̀ tó ti kọ́kọ́ da ògógóró bíi mẹ́ta sẹ́nu kó tó. Ó dàbí àìmọ́ máa wá sórí íńtánẹ́ẹ̀tì mi kò ń jẹ́ kí n rí nǹkan púpọ̀. Ṣé eléyìí ló lọ defender lè. Ashana, you look like what you employ. You look like what you pay. Ọ̀lẹ́ńtẹ̀ láàfà. Ẹjọ́ ṣèbọn ní C1 TVC ni. Kí ló ń tí wèrè ńlá gùn báyìí? Wọ́n jọra wọn tó bá pay in cash, á tún pay in kind. Ẹ má ṣe representative ni. Ṣé ń bá Fálànà ló ti ṣiṣẹ́? Ẹ má sọ fún mi pé eléyìí wàláì kò lè win ṣàjàbẹ̀lì. Eléyìí ò lè win ní tí landlord, tí tenant bá jẹ landlord lówó, eléyìí ò lè win ní ẹ. Ẹ má bínú ẹ̀yin aláwẹ̀ mímì tí ẹ kí Ọlọ́run á bá mi dúró tì yín o. Ẹ̀mí tẹ́ fi bẹ̀rẹ̀ ló máa parí ẹ̀. Ẹ̀yin aláwẹ̀ má bínú, mi ti gbàgbé mi ní sọ̀sọ̀kúsọ mọ́. Lọ́ọ̀yà Tẹ́mù lélẹ́yìí o. Lọ́ọ̀yà Tẹ́mù ni lọ́ọ̀yà ṣe. Ẹ̀wọ̀n méjì ẹ̀ ṣe dúró. Naija will not cease to amaze me. Lọ́ọ̀yà Tẹ́mù ni lọ́ọ̀yà Ṣànà. No doubt about ẹ Google lórúkọ ẹ̀ lórí Tẹ́mù, ó máa jáde síta. Tẹ́ ẹ̀ bá lórúkọ lọ́ọ̀yà. Ìgbà tó ń introduce lọ́ọ̀yà, mo rò bí máa wá calm collected cook like. Ẹ jẹ́ ká máa lọ gbogbo ẹ̀ dọ̀là. Mo ti rẹ́rìn jọ. Ẹ sọ fún mi pé nǹkan tí mo fẹ́ wá bá pàdé lórí íńtánẹ́ẹ̀tì lé nìyí. Ẹ ṣe mọ Shrek? Ṣé gbogbo yín rántí Shrek? Ẹ má fojú wo Shrek pé ṣe báyìí, kẹ́ zoom in and zoom out. Ẹ má wo Shrek ìgbà tójú ẹ̀ kún síta sójú TV. Ẹ fi ojú ẹ fà sẹ́yìn, kẹ́ wá fojú ẹ̀yìn kẹ́ fi wo lọ́ọ̀yà Wùnmí. Ó dàbí Shrek, Shrek tó tínrín, Shrek tí òrò ń jẹjẹ, ó dàbí baby Shrek. Ojú ẹ̀ báyìí, ètò ẹ̀ wá dúró. Èmi náà wọ́n pé mo ò náà ẹsẹ̀ má wọ̀ ẹ́. Eléyìí èbúté òfo ló máa gbé sí, èbúté òfo ló máa gbé Àṣànàdé, kò ní gbé débùté rẹ̀. Eléyìí, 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 ẹ lọ sí Yaba customary court ńbẹ̀ yẹn, ẹnu ọ̀nà ló máa ń dúró sí. Tẹ́ bá bá mọ lọ́ọ̀yà tó máa ṣiṣẹ́, ibi bàtà lẹ́tí máa mọ̀. Eléyìí, ẹ wo suit ẹ̀, ẹ wo tie ẹ̀, ó dàbí okùn tó fi. If ugly was a person, ẹni tó ń pè bẹ́ẹ̀ ni eléyìí, eléyìí, àbájọ, àbájọ, èmi náà sọ. Ta ni adviser Àṣànà? Tó bá jẹ́ pé ní Àṣànà, tó bá jẹ́ pé lè ló sọ fún ẹ kó wá máa grant interview, you are dead on arrival. Eléyìí, eléyìí, wọ́n sọ̀rọ̀ homicide. Eléyìí, eléyìí ló lọ pè. Wàá pé ìgbà tó jẹ́ pé àwọn ní ẹ́. Àwọn society, àwọn supporter ló ń dáwó fún ẹ tẹ́lẹ̀. Ó hàn dẹ̀ rówó dá fún ẹ mọ́ǹsìn. Ẹ wá lọ pé eléyìí, eléyìí ò lè gbé ẹ débi kankan. Tó bá máa gbé ẹ débẹ̀, á gbé ẹ dórí òbò ẹ. Ẹjọ́ ẹ wàá pay in kind. Eléyìí láì tí ì sàn kankan, fail on arrival lélẹ̀. Tẹ́ bá ń gbọ́ failure, failure, failed, failed lawyer lélẹ̀. Ènìyàn ṣòro gan. Àṣànà, ó pè kó gba ènìyàn ṣòro ju kó gba ilé ìlọ, bó ti yẹ pé ènìyàn ṣòro kò ní resident permit tó máa fi wá sẹ́kọ̀ọ́. A ṣe lórí íńtánẹ́ẹ̀tì bó ṣe ṣe ti bàbá. Àṣànà, ó pè kó gba ènìyàn ṣòro ju kó gba eléyìí. Ọ̀bọ̀ ńlá àgùn irun ẹni ò jẹ́ kárí abẹ́rẹ́. Kò tí ì déwájú jọ́ọ̀jì gan. Just ordinary interview pẹ̀lú ara ẹ̀ bó ṣe ń làágùn lọ́ọ̀yà Tẹ́mú.
Yeah, Omowunmi Aloba, wife of the late musical artist Mohbad. Many thanks for both of you for answering your call today, our call today. And I'm so pleased to have you here in the house, Omowunmi, because a lot of people have always wanted to hear your side of the story.
Yeah.
So at least now we'll get a balanced perspective.
Yes, ma'am.
So let's start with the public scrutiny and privacy. You've been dealing with grief But in the public eye, how have you been able to balance your private mourning with public attention?
I mean, to be honest, it has not been easy. The death of my husband is like a rude shock to me. So it wasn't something that I planned that it was going.
Excuse me, she said the death of Mohbad was like a rude shock to her. Unfortunately, Ashana, it was not a rude shock to you. You knew what killed Mohbad. You were in the car the day they were saying they were taking Mohbad to court. You hid in the car. Why did you hide? A celebrity died. What is gonna cost you to make a phone call, to make a live video? Ẹ gbà mí o, ẹ gbà mí o. We are taking Mohbad to the hospital. Give us back-to-back information about him. But instead, you hid in the car. You did a 1 second video. If not for Spending that made us to know that you were in that car. Now you are saying you can't, it was a rude shock for you, rude shock for you. 5 months after Mohbad died, you had a big birthday party for ọmọ àlè tó gbé wá fún Mohbad. 2 months after, ó ní o ṣírun, fine, you have to move on. Me, ọmọdé ni ẹ́. But did you ever mourn Mohbad? Omiyale said that I quote your sister. She said you never mourned Mohbad. And Spending confirmed it as well. You never mourned Mohbad. So why are you lying in the public space, Ashana? Why can't you say the truth for once? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Was going to happen to me. And after his demise, it's been from one problem to another, different accusation. Like a lot of people that do not even have a personal relationship with me tend to have so many things to say about me. And
She said a lot of people that don't have personal relationship with her tends to say a lot of things about her. Ashana, you are so dumb. You are daft. You are illiterate. My reason for saying this is that we don't need to know you. It is what you all said on the internet that we followed. Mohbad died. You came out and said, they have taken him. Take your trophy. Later you said the nurse gave him an injection. So why did you come to lie to us? We don't need to know you to interpret what you have said in the public. We don't need to know you. What you say is what we talk about. If you don't open that your rotten ẹnu ògiri tó fi ń sọ̀rọ̀, we wouldn't have come to talk about you. When you came out in the first place to say, Baba Mohbad killed Mohbad, Baba Mohbad quickly went to bury Mohbad. We came out for Baba. Bass, boss, bass, boss on Baba. Am I communicating? But you came out now. It is what you said that we are following. We don't need to know you. Kí ni mo fẹ́ mú ẹ fún? Kí ni mímú ẹ fẹ́ jẹ́ fún mi? Olórí burúkú ni ẹ. Ẹni tó bá pàdé ẹ láàárọ̀ kó padà lọ sùn ni. Ẹni tó bá sùn tó jí tó pàdé ẹ kó padà lọ sùn ni. Ẹni tó bá lóyún tó bá pàdé ẹ kó lọ yọ oyún yẹn ni. Ìwọ pàdé ẹ, ibo mo ti fẹ́ pàdé ẹ? Ó bẹ̀ mi, tí n bá rí ẹ, tí n bá réjò, màá pa ẹ́ kí n tó pejò. So báwo mo ṣe fẹ́ pàdé ẹ? You are evil from the pit of hell. You are evil. Everything about you is evil. Because mo mọ bí ọmọ kékeré, ọmọ 24 years old, tó ṣe wà very mean báyìí. In all the interviews she had, she never told us what killed Mohbad. She never told us what led to the fight she had with Mohbad that fateful night. She never told us in all the interviews she had granted. She had never said one tangible thing in all that interview. She spent a lot of time talking, saying rubbish. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Mo ń bọ̀.
I've just realized that no matter what life has thrown at me, I just have to be myself regardless of everything that is happening. And also, I've got to realize that my presence in Liam's life matters most, more than anything. And that
Okay. She said her presence matters most in Mohbad's life. In her presence matters most in her son's life. So when you know that your presence matters most, why did you end Mohbad's life? Why did you end Mohbad's life? Ìṣe ta bí ẹran la bí ọmọ ẹran. Àbí àlè máa sọ, ìwọ lè pa ọmọ lọ́mọ. Àfi tó bá mọ̀ nípa ikú Mohbad, tó bá mọ̀ nípa ikú Mohbad, ọmọ yìí ò ní bá ẹ kalẹ̀. I am saying it with my full chest. Ẹ kọ́ tìbí tí mo sọ yìí. Gbogbo ṣebíṣebí. Àfi tó bá mọ̀ nípa ikú Mohbad. Tó bá mọ̀ nípa ikú Mohbad, ọmọ yìí ò ní bá ẹ kalẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Lọ wẹ ìwẹ̀ yẹn lódò. Lọ ṣiṣẹ́. Kò síbi tó ti lè ṣiṣẹ́ yẹn. Àfi tó bá lọ́wọ́ nù kú Mohbad. Ṣùgbọ́n tó bá lọ́wọ́ nù kú ẹ̀, tó tún fìyà jẹ bàbá ẹ̀, ọmọ yìí ò ní bá ẹ kalẹ̀. Bí wọ́n ṣe fẹ́ jẹ́ kọ́mọ ẹ dùn ẹnu. Bó ṣe sọ pé life ẹ important nínú ayé ọmọ ẹ, ó dẹ̀ ka eyín ọ̀kan ọmọ lọ́mọ. Ó ka eyín ọ̀kan bàbá yẹn.
Ó cut life ọmọ yẹn short. Gbogbo ọjọ́ tí Mohbad fi fẹ́ kò láyọ̀ látàárọ̀ dalẹ́ rí, kò ní sinmi, from one problem to the other ni. Bó o ná wàá lọ dókó mọ́ ọ lára, kò sí nǹkan tó ṣe, àyà yẹn ló kù ẹ́. Mo ń bọ̀, mo ń bọ̀, ẹni sùúrù. Àṣànà, ó ti débí, mo máa máa block ẹni. Àṣànà, ó ti débí, mo rí ẹ bó ṣe máa ń fò tẹ̀lé mi kiri, gbogbo ibi tí bá ti comment ló máa ń lọ. Ṣòro èmi ò má. Mo ń bọ̀, a máa débẹ̀, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
That alone has been the only thing that's kept me going.
That's good. But what do you think people understand? Do you think people about the circumstances of his death? What are there any areas that you want to clear that the public has a wrong perception about?
About, yeah, I think one thing is, okay, one thing, the reality that people are trying to shift away from is the fact that my husband, he got injured from a fight with his close friend, and also he was actually treated by a nurse. But No, no, this not, yeah, on the day of his death, yeah, which was on Tuesday, September 12th.
On that day, on the day of his death?
But my father-in-law has found a way of trying to divert people's attention away from the reality to.
Now listen. Listen. She said the public are trying to avoid the real thing that happened to Mohbad. Mohbad had a fight. Mohbad died from that injury. The fight she had with Prime Boy. That was what she's saying now. And she said Baba knew about it. And Baba is trying to divert the public. Can you see how evil and manipulator this girl can be? When Mohbad died, Baba did not make any announcements. Baba Mohbad did not make any updates. She was the first person that make eight updates. They've taken him. Take your trophy. My nigga. My nigga said we are going to Canada. We cannot go to Canada now. I will miss my nigga. It was Very Dark Man that corrected her that how can you call somebody you love nigga? That is why she started saying my husband. Go, I'm going to play it for you all tomorrow. She had never referred to Mohbad as husband. She had never referred to Mohbad as my partner. She had never referred to Mohbad as my lover. She has always been calling Mohbad nigger. It was Very Dark Man that corrected her that how can you call somebody you love a nigger? Now she's saying Baba Mohbad distracted people from knowing the truth. Ashana, Baba Mohbad did not distract anybody. Baba Mohbad did not even have an idea of coming to social media. You let us know what happened to Mohbad. You told us the story that Mohbad died of ear infection. When you knew that the public are not buying to that update, you came back and showed 2 minutes video. Mohbad is dead. Mohbad is dead. Then the next thing you told us that they have taken him. Take your trolley. Then you said they bullied him. You gave us 1001 explanation regarding Mohbad's death. Baba Mohbad never came online to distract us. You lied on Baba Mohbad that Baba Mohbad quickly buried Mohbad because he was hiding something. It was later that that man, no, it was Darosha that made an update that Mohbad had died before Baba came. And they had to embalm that Mohbad. Now you are saying Baba distracted us. Ashana, stop lying. Baba did not distract us. You and Shekpeteri and Gistlover, you distracted us from the beginning. You distracted us. You took us away from the main issue. If you had come out and told us Prime Boy bullied him, sorry, Prime Boy fight him, and he had a bleed, we would have went for Prime Boy. But instead, you said Naira Marley bullied him, take your trophy. Let's continue.
To another thing entirely. So, like, most people on the public faces do not even go to the real issue on ground anymore.
What really happened that last day?
Yeah, so what actually happened is, like, it was on Tuesday, and a nurse actually came, like his friend, Spending, called a nurse. He was the one that gave us the nurse number, and one of his worker. But
Point of correction. Spending did not call a nurse. Tabanja bí kakúkọ́. Tí bá sọ pé torí mò ń bínú sí Spending, nítorí kò sòótọ́, I will defend him where I need to defend him. Ashana, stop lying. Spending did not call a nurse. According to Spending, you told Spending, Bami asked Spending, "Bami, we have called Mohbad's nurse. He's not picking. Do you have a nurse?" Spending gave you a number. Spending did not call a nurse. Ashana, stop lying on people. Say the truth and let the truth set you free. Ashana, enough of your lies. We are not dumbs.
Bami called the nurse, and the nurse came around on Tuesday. Even on that Tuesday, he was supposed to go to a podcast interview, but the nurse actually came and
Did you see she avoided that question? The lady asked her what led to his demise? What happened on that night? She did not talk about what happened in Ikorodu. She did not talk about what happened when they got home. She said on that Tuesday, ṣe rí pé kọ́ tibẹ̀ yẹn kò bẹ̀rẹ̀ láti nǹkan tó ṣẹlẹ̀. Ìgbà tọ́lọ́pàá ní Mohbad was bleeding profusely. Kò sọ gbogbo bẹ̀ yẹn. Kò sọ nǹkan tó ṣẹlẹ̀ tó fi délé. She just jumped into the nurse came on Tuesday. Can you see she avoided that question? I expected her to start from the beginning when they got to the show. This happened, this happened. Ṣé ń gbọ́? Ó jump, ó lọ bẹ̀rẹ̀ láti Tuesday. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
And he was actually fine, although he sustained an injury, but he was okay. Like, it wasn't worse because he had like plans for that day. So the
Can you imagine? She said he sustained a little injury, but he was fine. Now, I'm going to quickly, I don't want to leave this page. I will come back. Remember, the police said this publicly. Mohbad bled, Mohbad was bleeding profusely. Profusely. Now, who is lying? Is it the police, Nigerian police that are lying, or is it Ashana that is lying? Are we saying the police did not investigate properly, or they did not question Ashana before they came to give us that narrative? Ashana said, and I quote, she said Mohbad sustained a little injury. Yeah? But the police told us that the police said from their investigation, Mohbad bled profusely. Ohun òkè ló fi sọ́jọ́ náà lọ́lọ́pàá yẹn fi sọ Mohbad bled fọ́ lóhùn òkè ni ó tún gbé ọlọ́pàá yẹn tún fi jára sí profusely lóhùn òkè. So if Wunmi is telling us that Mohbad sustained a little injury, where did the police come up with profusely? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
The nurse came and the nurse gave him injection. I think it was the third injection that he reacted to.
Did she give the injections back to back?
No, it's like where
I want you all to go and keep all these things I'm saying. We are going to do a test tomorrow. Ẹ lọ máa tọ́jú ẹ̀ because I don't have enough time now. Can you hear her? She said the nurse gave Mohbad three injections. According to the nurse mother, I'm going to play it for you tomorrow. The nurse mother said, and I quote, "Ọmọ mi sọ pé abẹ́rẹ́ méjì péré lòun fún Mohbad. Òun ò tiẹ̀ mọ ẹni tó ń jẹ́ Mohbad." I'm going to play it tomorrow. Now, Ashana is claiming that the nurse gave Mohbad three injections. The police claim that they find five syringe on the floor. Now, Ashana said the nurse gave her three injections. Now, the nurse mother said, abẹ́rẹ́ méjì péré lọmọ mi sọ pé òun fún abẹ́rẹ́ tetanus àtàbẹ́rẹ́ kinní kan ni. We are gonna be playing it tomorrow. Ṣé ń gbọ́ mi? Now, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Where like the distance wasn't really that much.
Okay, so like an hour or so in between each injection.
Yeah, so it was the third injection that he reacted to.
How did he react to it?
After the injection, he
Listen, she said it was the third injection. This lady that is giving us this narrative, ẹ má gbàgbé pé when they asked her that what happened to Mohbad when they were giving injection, she said she was not there. Can you all remember? Ashana said she was not there when the injection was being administered to Mohbad. She said she was cooking fried rice. God bless you. Can you all remember? Look at her now, explaining in details. Even every detail she's giving us are lies. Ṣé gbogbo yín rántí? She told us that she was cooking fried rice when the nurse was attending to Mohbad. Now she's giving us every details. So who told her this? Was she there? Is it Adura that told her? Is it DJ Bami that told her? Ashana, àní lórí ìkànnì, èmi ni màá bá tiẹ̀ jẹ́ síbẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
He vomited. He vomited, he peed, and he started having reactions, started having goosebumps all over his body. His heart, he complained that like it was feeling hot in his heart.
Do you understand? Like he told us to get him some water. That I want to put some water in his body, which his brother.
Let me quickly ask a question. She said, and I quote, "Mohbad sustained a small injury. The police said Mohbad bleeded profusely. Now, when you knew Mohbad bleeded profusely, why didn't you stop at the nearest hospital so that they can attend to Mohbad? Why did you take Mohbad home and keep Mohbad all Monday until Tuesday evening?" Which I don't, Mohbad died on Monday. They are just lying. Am I communicating? It was a minor injury, accepted. Minor injury that first aid cannot treat. You have to call the nurse. Wumi, make it make sense. Minor injury, and you have to call the nurse. You don't have first aid at home. You don't have spirits. That injury me I'm seeing on Mohbad's hand, even a spirit, perfume can stop the bleeding. Perfume can stop that bleeding. That is what is called first aid. Let's assume you don't have first aid. You don't have kerosene. You don't have perfume. You don't have anything at home to put on that bleeding. And the police said Mohbad bled profusely. And you had to call the nurse. You waited on Monday till Tuesday evening. Uh-uh. Come on now. Come on now. Eh? Àtúrọ́ tàbí èlùbọ́. Come on now. Let's continue.
Brother did, and he also said he needed cold, he needed AC, like he's feeling hot inside, like the injection is making him hot inside. And we tried our best. We took him to the hospital, and like 20 minutes after, the doctor said he's dead.
Look at this girl. Oh, Sister Comfy, anybody tó bá ń wò mí, please quickly send it to me where Iyabo said, inú ilé ló kú sí. Ẹ bá mi sáré send ẹ̀ kí n play fáwọn èèyàn. Hey, Ashana, we are not daft on this platform. This is not an illiterate platform. This is not Olulation platform. Can you hear what she said? She said Mohbad was feeling hot, so they quickly took her to the hospital. They quickly took him to the hospital. Am I communicating? Ṣé rántí? Ṣé ẹ gbọ́ nǹkan tó sọ? Ó ní wọ́n sáré gbé lọ sí hospital. Meanwhile, má gbogbo ẹ̀ la máa analyse sọ́la. Ẹ má worry, ẹ lọ fọkàn balẹ̀. Don't forget that when they took Mohbad to the hospital, the doctor said Mohbad was stage 2. No, Darosha ló sọ. Ó nígbà táwọn gbé débẹ̀, the doctor said Mohbad was brought in dead. And it was stage 2. Can you all remember? I called in one of my mommy that was a nurse. I said, when they said stage 2, my mommy said that means Mohbad had died 48 hours ago, if it is stage 2. Ṣé ń gbọ́ nǹkan tí mo sọ? Now, Ashana said when Mohbad was feeling somehow, they took him to the hospital. Don't forget that Iyabo told us Mohbad ò kú sílé, Mohbad ò kú sí hospital, inú ilé ló kú sí. Can you see that their words are not aligning? And Darosha said Mohbad was smelling. That was the reason they gave him a traditional embalming. Why was Mohbad smelling? Because she said between 2 to 1 hour, when Mohbad was reacting to injection, they took him to the hospital. So if Mohbad was taken to the hospital, why did you embalm him? Because if he was taken to the hospital, the hospital would have told us that Mohbad died in the hospital. But the doctor said, and I quote, Mohbad was brought in dead. So who is lying? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
20 minutes after he had landed in the hospital.
Yeah. The doctor said he was dead.
20 minutes after Mohbad got to the hospital, the doctor said he was dead. Ṣolórí burúkú lọmọ ẹni. Ṣọmọ yìí ò mọ nǹkan tó ń sọ ni. Ìyábọ̀ said, and I quote, inú ilé ni Mohbad kú sí. Àǹtí mi tẹ́ bá ń wò mí, ẹ kàn bá mi cut ibi kékeré tí Ìyábọ̀ ti sọ pé inú ilé ló kú sí yẹn. Ìyábọ̀ said inú ilé ló kú sí. But this girl said 20 minutes after they took Mohbad to the hospital, the doctor said he was dead. Oh my God. Why is this girl lying like this? A liar, let me tell you one thing about liars. Liars don't have good memories. They will say one thing now. They will say, the hospital gave an update. I'm going to bring everything out tomorrow. Trust me. We are going to start as early as 12.
Kọ́lọ̀ fún wa nílẹ̀ mi gígùn àtàláfíà. 12, ẹ̀yin ará Amẹ́ríkà gbogbo yín, by 12 kẹwàá kẹwàá talat. 12 la máa bẹ̀rẹ̀ lọ́la because gbogbo ẹ̀ la máa ṣe back to back. No, tell me now. This girl said 20 minutes after they took Mohbad. Okay, see, ẹ ṣé ma, God bless you, auntie me. This girl said 20 minutes after they took Mohbad to the hospital, Mohbad died. The doctor said he was dead. Don't forget that Bereskin Hospital said Mohbad was brought in dead. Darusha confirmed it. Iyabo confirmed it. Let's go to Iyabo. Let's quickly play Iyabo. 1 minute. Let's quickly play Iyabo. Yeah. 1 minute. Let's quickly play Iyabo. Mbo. Yeah.
Support APC. So when they do things right, I will still say, "Oh, they are doing bad." No. That's you not being a true sayer. If you want to stand for the truth, stand for the truth. If you want to be an activist, be an activist.
Selective activist.
You can call yourself an activist.
Activist olórí bí ẹjẹ ibolo.
You're trying to pull down other activists.
Oh.
You're trying to
Fake as in fake.
to label them bad. You're trying to defame them just because you want people to hear your own.
Fake from the pit of hell.
When we talked about the CCTV camera, I called the lady. I called one of my goddaughters that knows the owner of that house that the late Mohbad lived with his wife. He rented it, he did not buy it. It's a rented house. To find out if a camera was actually installed there, they said no. I asked Mohbad's wife, they said no. I asked the police, they said no. Now, if a camera was installed there, let's even assume that a camera was installed there. The camera is outside now, not inside the living room, not in their bedroom, not in their staircase, outside. Mohbad died inside the house. So even if there was a camera outside, how with the camera outside turn a 360 degree now, zoom into the house to see what happened in the house? Because ẹ jẹ́ ká máa forí pípé sọ̀rọ̀. A camera that is placed outside to monitor the gates and people walking and driving. Mohbad did not die outside in the compound. He died inside the house.
Can you hear that? Mohbad did not die inside the house. Sorry, Mohbad did not die outside the house. Mohbad died inside the house. Are we communicating? Are we on the same page? Ẹ bá mi tap. Are we on the same page? Iyabo confirmed. If tó bá yẹ pé àwa là ń sọ ń sìn, àbáwọn Spending ló ń sọ, wọ́n sọ pé wọ́n parọ́ mọ́ ni. Our godmother confirmed it. Our beneficiary, Shepeteri, confirmed it. Our godmother, Ashana's godmother, confirmed it. Now, ẹ jẹ́ ká padà lọ síbi tó ti sọ pé Mohbad died in the hospital. Ṣẹ̀rẹ́ lè lásán, ó ti sọ pé Ashana is hiding a lot. Ashana is not ready to give us the full reason for what killed Mohbad. Yeah? Ashana, why did Ashana lie? Iyabo confirmed Mohbad died in the house. But on the TV station, Ashana confirmed that Mohbad died 20 minutes after he was taken to the hospital. Meanwhile, don't forget that they told us Mohbad died in the car and they were trying to put her Mohbad on the bicycle. Àbí kò sí mo sọ yẹn, ikú ló máa pàyà láyà ẹ. You that said Bukky let the authorities do their job. Ikú ló máa pàyà ẹ. Am I here to do the authorities' job? I am only analyzing what they are saying. I am not like Baba Korede that is going to Seme border, that is going to airport to tell them not to allow Ashana to travel. That is none of my business. My business is for them to talk and for me to analyze. I am not here to catch a thief. I am just here to analyze what they are saying. Me, I'm not Baba Korede. Baba Korede is going beyond what he needs to do because of the money he wants to milk from the public.